Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni mí. Ilẹ̀ Yorùbá ni mo ti wá. Ilẹ̀ tí ó kún fún wàrà àti oyin. Ilẹ̀ tí oríṣiríṣi ọlọ́gbọ́n, olóye, onímọ̀, ọ̀mọ̀wé, dókítà, adájọ́ àgbà àti àwọn olóṣèlú tí ó láàmìlaaka ti wá. Nínú ìpínlẹ̀ 36 tí ó wà lórílẹ̀-èdè Nàìjíríà, mẹ́fà nínú wọn ni ó jẹ́ ilẹ̀ káàárọ̀-oò-jíire bí. Ọ̀kọ̀ọ̀kan àwọn ìpínlẹ̀ yìí ni àwọn ìlú ńláńlá wà lábẹ́ wọn. Àwọn ìlú yìí sì ti wà láti ìgbà ìwáṣẹ̀. Ìpínlẹ̀ wo ni ìwọ ti wá àti wípé kí ni orúkọ ìlú rẹ? Tẹ àtẹ̀ránṣẹ́ sí wa lórí ìkànnì yìí kí a lè jọ rìn nínú iṣẹ́ ìwádìí nípa ìlú rẹ. Ọdún yìí á yabo fún wa o, àṣẹ.